Tó ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa, mo kí yín onílé lóko lọ́nà lẹ́yìn òde pé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ mà káàsán. Etí tẹ́ fi ń gbọ́ ọmọ nídìí bákan náà, ojú tẹ́ sì fi ń rí wa náà kò ní fọ́ láṣẹ Èdùà. Ẹ wà nínú gbé sọnù bí ó ṣe bí ọmọ gbogbo ọmọ Yorùbá. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti mọ̀ wípé ṣe mọ̀ pé àìtẹ́yìn kàlà dọwọ́ bò jẹ́ òun ni ọ̀rọ̀ Fúlàní sìn lọ́wọ́ yìí? Fúlàní ò wá fi kankan pamọ́ mọ́. Wọn ò fi nǹkan kan pamọ́ mọ́. Àrà tó dẹ̀ ń dá sìn, ara kò kàn mí ní àrà tó ń dá. Débi pé àwọn Yorùbá, ohun tó wá funny jù, àwọn Yorùbá wa tó jẹ́ pé Yorùbá ni wọ́n, tó wá gbé ẹ̀sìn wọ́n ti poison mind wọn débi pé àwọn gan ò wá ní làákàyè nǹkan tó kàn mọ́. Wọn ò ní làákàyè mọ́ pé ẹ wá àlejò mà làwọn ará bí, tó bá yá wọ́n má lè lọ padà. Àkọ́kọ́ náà, ẹ jẹ́ ń gbé yín débẹ̀. Bí ẹ ṣe mọ̀ pé wọ́n ti fi Àtíkù jẹ Atáyéṣe of Ìjẹ̀ṣà land. Ṣe rí i pé a kàn ń fi sùúrù sùúrù báyìí la fi ń ta ẹ̀tọ́ wa fún Fúlàní. Bẹ́ẹ̀ ni, à ń fi sùúrù ta ẹ̀tọ́ àwọn bàbá wa kẹ́tì jókòó, wọn ò kẹ̀dẹ̀ rí nǹkan ṣe sí i. Àwa ń fi sùúrù ta ẹ̀tọ́ wa, nǹkan tó jẹ́ kó jẹ́ titi wa, à ń tà fún Fúlàní. Ṣùgbọ́n àkọ́kọ́ náà ni wípé ìbéèrè mi ni pé tí ogun bá dé, ṣé Àtíkù ò ní claim ìlú ẹ̀? Àbí tógun bá ṣẹlẹ̀ sí iṣẹ́ rò pé ó máa dúró padà sí ilẹ̀ Yorùbá ni? Kò ní dúró. Ó máa jápa ní tèfètèfè. Lẹ́yìn ìgbà tí mo kọ́kọ́ rí pé wọ́n fi Àtíkù jẹ Atáyéṣe of Ìjẹ̀ṣà land, mo wá go deeper. Mo fẹ́ mọ ìdí tó fi jẹ́ pé ó fi jẹ Atáyéṣe of Ìjẹ̀ṣà land. Kí n tó wá notice pé ó ti jẹ Atáyéṣe of Ìjẹ̀ṣà land tipẹ́. Gẹ́gẹ́ bí discovery wa ni pé Àtíkù ti jẹ Atáyéṣe of Ìjẹ̀ṣà land since 2000. Kì í ṣe ọba tó ń bẹ́ńbẹ́ sìn ló fi Àtíkù jẹ, bí kò ṣe ọba tó gbéṣẹ̀. Ẹ̀yin náà wò, 2000 ni ó ti jẹ. Ẹ̀yin náà wá wò ó, complete 25 years, àbí láti 2000 títí di 2025. So àtìgbà yẹn ló ti fi Àtíkù jẹ Atáyéṣe of Ìjẹ̀ṣà land, just because of what? Látìkù tó yẹ pé ó fẹ́ Yorùbá, ó dà, ó fẹ́ lára àwọn ìyàwó rẹ̀ ọmọ Ìjẹ̀ṣà ni. Ó bákan náà ó fẹ́ Ìgbò náà o, àbá Àtíkù kọ́. Ọmọ Yorùbá, ẹ jẹ́ á ronú, ẹ jẹ́ á ronú, torí eléyìí tá à ń ṣe ìkọ́ ló kàn. Ẹ wò, ẹ̀yin náà ẹ wò, ṣé nítorí nǹkan tí ká sọ pé torí owó ni ló ṣe fi Àtíkù jẹ Atáyéṣe? Kí ló ń tún ṣe ńlẹ̀ Yorùbá? Ìbéèrè mi ni, kí ló tún ṣe? Ṣé generator Mikano ló gbé fún odidi gbogbo ọmọ Yorùbá ní ìlú Yorùbá lọ́tọ̀ọ̀tọ̀ ni? Àbí kí ni pàtó nǹkan tÁtíkù tún ṣe tó fi jẹ́ pé òun ló wá fi jẹ Atáyéṣe? Àbà àbà, Yorùbá, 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 ẹ jẹ́ ká ronú o, ẹ jẹ́ ká ronú, ẹ jẹ́ á ronú. Ẹ wo ẹ̀yin ìyá mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Nílé lóko lọ́nà lẹ́yìn odi, ẹ wá wò ó. Àti wá bá débi pé àwọn àti Yorùbá o àti ilẹ̀ wa o kò wá jẹ́ kò jọ àwọn Fúlàní lójúmọ́ rárá. Ìgbà tó jẹ́ pé ìgbà tó wù wọ́n ló ń wọlé tó ń jáde, ìgbà tó wù wọ́n ló ń wọlé tó ń jáde. So ọ̀nà dà tó fi jẹ́ pé wọn ò fi ní rí wa mú anyhow. Ẹ já ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ já gbọ́n tí àwọn èèyàn sọ. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún o. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé mi o, oníṣẹ́ fẹ́ gbọ́ Yorùbá, àwọn ọba wa ló gbàbọ̀dè. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé mi, ó ní ẹ wá wò ó, ẹ wo bí wọ́n ṣe ń pariwo Àtíkù. Ó ga o. Ohun tó jẹ́ ká mójútó, a ò mójútó. Àfi k'Ọlọ́run ṣàánú wa ni o. Ọlọ́run olórí burúkú ni gbogbo àwọn tí ó ń fi irú èèyàn bẹ́ẹ̀ jẹ baálẹ̀ àti fìjà táyé ṣe.
Àti gbogbo àwọn tó fẹ́ bà ilẹ̀ Yorùbá jẹ́, Ọlọ́run yóò bà ilé àtọ̀nà wọn jẹ́ ni o. Bẹ́ẹ̀ nìkan tún jẹ́ kó yé wa pé ẹ dẹ̀ máa wò ó ní tiyín o, ṣé àwọn láfọbàjẹ́ àbí ẹja máa wòran? Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó tún yé ó ní ṣé àwọn bàbá wa, ṣé wọ́n ṣe dáadáa sílẹ̀ ni? Wọn ò ṣe kankan kànràn bẹ́ẹ̀, ara ìwà ìbàjẹ́ tó ṣe náà la sì tún rí. Yorùbá Nation la fẹ́ o, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ọmọ Yorùbá, ẹ jẹ́ á ronú, ẹ jẹ́ á ronú. Yorùbá Nation, no retreat, no surrender. Bẹ́ẹ̀ ni orílẹ̀-èdè Yorùbá. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé wa, ó ní a ò lè sọ pé àṣìṣe ló bá ìjọba Nàìjíríà o, kì í ṣe nǹkan mìíràn. Ọlọ́run Elédùmarè yóò gbà wá lọ́wọ́ àwọn adàlúrú. Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ o. No retreat, no surrender. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation is the only way. Ẹ wá wo gbogbo àrà tí wọ́n fi ilẹ̀ Yorùbá dá, àfi kọ́lọ́run gbalẹ̀ wa fún wa ni. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé wa pé báwo lẹ ṣe máa sọ pé ẹ̀sìn wa, how do you say our religion problem is from our government? We don't have government at all. We are the one. We will not allow them. Tó túmọ̀ sí pé ó ní a ò gbọ́dọ̀ gbà, àwa la ò gbọ́dọ̀ fira wa lẹ̀. Torí gbàgọ̀jẹ̀ wọn ò gbàgọ̀jẹ̀, onígọ̀jẹ̀ ó máa ṣe kí ni, yóò mọ gbé gọ̀jẹ̀ rẹ̀ lọ ni, àbí? Bẹ́ẹ̀ ni, ìlú wo ni wọ́n ti ní ọba tó wàjà tó dẹ̀ jẹ́ wípé dandan dandan mùsùlùmí ló gbọ́dọ̀ wà ní, àbí? Now àwọn ìlú kan ló ti ń pariwo yẹn náà. Olúwa kúkú mú wa délẹ̀ lérí ọmọ Yorùbá. Bẹ́ẹ̀ ni Ọlọ́run á mú wa délẹ̀ lérí. Yorùbá Nation la fẹ́. No going back. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ nìkan tún jẹ́ kó yé mi o. Oníṣẹ́ fẹ́ gbọ́. Ẹpọ̀n àgbò lè máa ṣe bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n kò lè já o. Yorùbá máa dé ilẹ̀ lérí láṣẹ Èdùà. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation is the only way. No retreat, no surrender. A ti ṣetán láti gbalẹ̀ wa. Torí náà la ṣe ń pariwo fún yín wípé ẹ jẹ́ á fọwọ́sowọ́pọ̀ ká lè gba orílẹ̀-èdè wa. Ẹ jẹ́ á fọwọ́sowọ́pọ̀ kílẹ̀ wa lè lómìnira. Èyí tá a ṣẹrú ti tó. Bẹ́ẹ̀ ni, èyí tá a ṣẹrú ti tó. Ọmọ Yorùbá, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ bá ń bó kó lọ fáfá. Ẹ share, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ yá àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ o. La fi sọ pé a ó máa bẹ ọ̀bí ẹni bẹ́ṣọ àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà o. Gbogbo ẹni tó wá láò ní dé ńkọ́, òun máa láò ní dé bá. God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè mi la fi ń kí yín pé ó dàbọ̀.